Up hii baa, moi love chat crew HKM, hai ko miti en u ta haña miti na bigi ya. Di mi piki taa mi lobi yu, ei, te mi buta taa wisiwasi. Di mi piki taa mi lobi yu, ei, te mi ta tja taa poi fi yu. Di mi piki taa mi lobi yu, ei, te mi buta taa wisiwasi. Di mi konda taa mi lobi yu, ei, te mi buta taa poi fi yu. Di soni di ta du ku mami, a di den du. Abi a siki da mi te sa tja dede da mi. Di lobi di mi piki taa mi lobi nande, ei, te mi ta kusi ku oto sëmbë. Mi sa wai na i mom konde na yu, fa di mi ta pe ku mi fisa. Lobi wa mi lobi di mi ko dë ku yu, nöö beiti feti u di lobi u mi. I na wan stati te i kënë ko wosu, mi ta hakisi en mi ta hati hedi. Mi ta mooko woyo tapa de soni di i ta du, bika mi sabi taa yu hën da mi kuutu. Ma toku seei mi kë fii bi a libi, na sa di kusu mi u mi hati saki mi. Yu go a stati te i ko en anda tafa, mi ta këndë wata da i fii wasi sinki. Yu kanda mi di yu ta mi a baka na mi o ta ku mi ta pusa kutu we ma wai mindi. Di mi piki taa mi lobi yu, ei, te mi buta taa wisiwasi. Di mi piki taa mi lobi yu, ei, te mi ta tja taa poi fi yu. Te yu si na wosu yu ta si na pina, mi ta waka ko nöö mi lontu ma wan i ganga, mi ta hakisi wa mi andi na yu mene o, yu ta piki fa nö na wan wei soni. Ma da mi ya ta de wan kusu mi a mi ati, bika mi ta si taa mi ta fuka ya i libi ya. Te mati ko a yu, ta sinda koto, mi ta si fa un ta bebe ta bizi ya. Te yu de na wosu baka yu ta de fii gudu, mi ta hakisi mi seei andi mi du ku yu. Yu ta buta fa na i hata kusu mi. Yu ta buta fa na i ta pakisei yu. Yu ta buta fa na i tuwë woyo wata bika ta feta sa lasi wan daka. Di mi piki taa mi lobi yu, ei, te mi buta taa wisiwasi. Di mi piki taa mi lobi yu, ei, te mi ta tja taa poi fi yu. Ya toch, mi pa, na so we du en, hè? Big up Benito, Ellie en Nico. Ya man, always.